Káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Àwọn àgbà jọ̀wọ́n àná, wọ́n ní tá a bá láàní ṣoògùn kà mọ́, ẹni tí ó jẹ́wọ́ ó béèrè fún. Ẹ bá sọ ohun tó ṣe yín, kọ́mọ Yorùbá mú oògùn tó máa bá yín wá. Bóyá àgbo yín ló dẹ̀ ló dín kan ni, àbí àgbo yín lé kan tẹ́ fi ń tùtùkùtù káàkiri gbogbo àgbáyé, tẹ́ fi ń ṣe wọ́nranwọ̀nran káàkiri gbogbo àgbáyé. Àwọn àgbájọ wọn àná ti sọ lóòótọ́, wọ́n ní ìjà ìlara kì í tán bọ̀rọ̀, à ń jù wọ́n lọ ò ṣeé wí lẹ́jọ́. Àti Gani Adams àtàwọn ọmọ tó ń kó káàkiri, ẹja fúnra wọn sick o, ẹja fúnra wọn sick. Àwọn àgbààgbà ní ká má sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n mo rí i pé ìyà ń rùn lára wọn, mo rí i pé ẹni ẹ̀tẹ́ ni wọ́n. The majority of them, ọmọ lẹ́lẹ̀ ni wọ́n. Tẹ́ bá gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọn á jábọ́. Ẹja béèrè lọ́wọ́ wọn, kí ló ń ṣe wọ́n, kí ni problem wọn? Wèrè tí ń sọ̀rọ̀ tó jáde ń jọ̀wọ́n àná pé Sunday Igboho fẹ́ dalẹ̀ Yorùbá rú. Ẹ gbọ́, pẹ̀lú gbogbo ilé ìtàn ń ṣe yìí, láàárín àwọn àti Sunday Igboho, ta ló fẹ́ dalẹ̀ Yorùbá rú? Ẹja sọ fún wọn pé wọ́n sick o. Ẹja sọ fún wọn para wọn ò dá o. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀ ní pọ̀pọ̀ ya o, ẹ̀ ní pọ̀pọ̀ ìranù. It is better we told them that they are not normal. Bóyá èmi nìkan dẹ̀ ni mo dẹ̀ rí pé kì í ṣe èmi nìkan, torí mo rí pé brother mi àwo fájì mi ti jáde síta, ó ti sọ̀rọ̀. N tó nǹkan sọ tí òun ṣe kí nínú òun pẹ̀pẹ́. Maybe he did not know Gani Adams. Majority àwọn tí ò bá mọ Gani Adams, ẹ lè máa pẹ́pẹ́ ọ̀rọ̀, ṣùgbọ́n àwa tá a mọ̀, tá a jù lọ lọ́jọ́ orí, that we know the capacity of Gani Adams, à á lọ sàn án kán lè mọ̀ wípé Gani sick o. Àtàwọn ọmọ 5 million, ọmọ ogun 5 million tó ń tẹ̀lé lẹ́yìn, they are sick. They are what? Sick. Nínú Sunday Igboho àti ẹ̀yin ọmọ OPC, ta ni content creator? Tẹ́ bá lọ sórí TikTok mi níbi tó ti ń ṣe revival ẹ́, ìgbàdí tí àwọn ní ọmọ ní òjogún ẹ̀, àlùwọ́ tí àwọn ní ọmọ ní òjogún ẹ̀, eloya eloya elohi elohi. You are sick. Kì í ṣe gbogbo ẹni tó bá sùn lẹ́nìkan ló sick, lára ẹ̀ ò dá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì rìn lórí ọ̀nà káàkiri, àrùn tí ń bẹ lára wọn, àìsàn tí ń bẹ lára wọn, ó ju tẹni tó wà lórí bẹ́ẹ̀dì lọ, tó wà lọ́sibítù lọ. Gani Adams and Association, they are sick, they are not okay, they need medical, they need doctor kó wò wọ́n sàn. They are sick. Ìrònú ìkòkò ló máa pajá, ìrònú Sunday Igboho ló máa pa wọ́n. Tẹ́ bá wo Gani now, temperature ẹ ti high, kò rọrùn sùn mọ́. Ohun tó pè ní ìfọ̀kànbalẹ̀ ti jìnnà sí. Kí ló kọ̀ ṣe? It is because of Sunday Igboho. Ẹ jẹ́ ń pè ní Sunday Ehoro mọ́ ṣe máa ń pè é. Wọ́n rọrùn sùn torí ta ni? Torí ọ̀rọ̀ Sunday Igboho ni. Inú rírun òjá ń gbádùn torí inú rírun ní pẹ̀tù. These people call themselves OPC Gani, they are sick. Àwọn tó bá ní wọ́n kàn tètè máa mú wọn so lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́ ẹ máa tọ́jú wọn.
Bí àrùn onígbá méjì ló mú wọn ní eléyìí kọjá onígbá méjì, bí ẹja pẹ̀lú onígbá mẹ́jọ. These people are sick. Ẹ bá mi share program ẹ jọ, ẹ share ẹ kó délé, kó dóko, kó dọ̀dọ̀ àwọn tí wọ́n sì ń tẹ̀lé Gani, kán lè mọ̀ pé ọ̀tá ìran wọn ni wọ́n, pé tó bá dọjọ́ ọ̀la ọmọ wọn máa ké pè tí wọn. Wọn ní kú o, but wọ́n á wà nínú àìsàn. Ọmọ wọn á máa sọ wípé daddy àfọwọ́fà, mummy àfọwọ́fà yín rè. These people are sick. Wọ́n ní ká fi wọ́n lẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wàhálà ń báyé wọn káàkiri. Àwọn nǹkan kan wà tó máa ń pààyàn kíákíá tẹ́nìyàn ò ní mọ̀ pé bèbè oko ikú lòun ro òun náà ní ìlara. Ìlara ni mọ́tò mi, àfèmí àfèmí. Tèmi dẹ̀ sọ fún wọn lánàá pé àfèmí àfèmí ò lè rí ṣe terí wọgbó. Àfèmí àfèmí òun lẹ́fọ̀n ṣe tó fi wọ̀dàn. Àfèmí àfèmí làwọn àgbà Yorùbá jọ̀wọ́n àná náà sọ wípé àgbáǹrere ṣe tó yọ̀wó lórí ṣọṣọṣọ. You are welcome, my brother. These people are sick. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Gani, ẹ bá wa mú so, ẹ tètè gbé lọ sí hospital. Àtàwọn tó pera wọn ní ọmọ OPC Gani Adams, they are sick. Ẹni tẹ́ ń lé lójoojúmọ́ tí ò rí ti yín rò, ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ lójoojúmọ́ tí ò rí ti yín rò, tọmọ Gani bá jáde síta tí wọn bá yìí mẹ́sàn Sunday Igboho, ara wọn ò balẹ̀. Mo ṣe máa play program ẹ̀, fídíò tó ṣe tún ṣe, ṣùgbọ́n mo fẹ́ ẹ mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, kẹ́ kọ́mọ Yorùbá kó jọ ọ̀jẹ̀ kan mọ ẹni tó jẹ́ content creator between the Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà àti Gani Adams. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ̀ ń tanra yín ni. Mo sọ lánàá, mo ní 95%, now is going to 98% the Yorùbás wọ́n ti mọ̀ pé ọ̀gá yín, bàbá yín ni Sunday Ìgbòho. Ẹ̀yin OPC, ajúra wa lọ ti jákàdí kọ́. I always say it, ohun tẹ́nìyàn ò bá ní kò lè fi tọrẹ fún yàn. Ẹ lọ ṣèwádìí ẹ̀ dáadáa. Ohun tẹ́nìyàn ò bá ní, ẹ lè fi tọrẹ fún yàn. Àwọn ọmọ Gani sick, Gani gan sick fún ara wọn o. Ẹ jọ̀ọ́, ṣé àwọn Fúlàní ṣe ń pààyàn nílẹ̀ Yorùbá lónìí? Over 6 years ago lọ̀rọ̀ yẹn ti ń le kankankankan. 2021, Sunday Igboho was not around. Ẹ jọ̀ọ́, ẹ bi Gani léèrè, kí ni ipa tí Gani kó 2021, 20, 23, 24, 25? Ipa wo ló kó? Kí ni step tó gbé? Let us forget about letter. Letter yóò fi irú yín lójú jẹ́ ni ó fi camouflage ẹ̀yin ọmọ Yorùbá kan tí òye tẹ́ ẹ jẹ́ òpè. Sẹ́ni tó ti sọ̀rọ̀ pé àwọn ẹ lọ bá àwọn gómìnà yín tó ń gba security allowance, àbí òun ṣóun bá yín gba security vote ni? Àwa máa wá fídíò yẹn síta. Àbí ẹni tó ti sọ tẹ́lẹ̀ fún àwọn ọmọ Yorùbá ní mítì pé akọ́kọ́ agbẹ́dọ̀ kọ́kọ́ strategize yẹn máa ná wọn more than 20 billion torí ilẹ̀ Yorùbá fẹ́ àlọ́ máa lè yàn is somebody that not relevant more than 4 or 5 years ago that Sunday Igboho was not around. Ìgbà yẹn ló bẹ̀rẹ̀ Olókun festival, ló lọ ń seduce Iyemọja.
Ìgbà yẹn ló bẹ̀rẹ̀ àwọn who is content creator Sunday Igboho and Gani tó lọ design igi gẹdú tó wé láṣọ funfun, tó náà ń wọ aṣọ funfun káàkiri. Since all these days, he did not say anything about the terrorists that terrorized the Yoruba race. Kí ni problem Gani? Kí ni problem ẹ̀yin tẹ́ ń pera yín ní OPC? Ṣé torí pé ẹ ti ń ṣubú? Sunday Igboho did not have time for you. Mo lọ sí òde kan lénìí, Sunday Igboho wà lénìí, mo tún rí fídíò yẹn, ó wà ní Ṣakí, Òkè Ògùn ló sì wà. Ohun tó ṣẹlẹ̀ lẹ́kìtì lénìí, ó tún ya èmi gan lẹ́nu. More than 70 tó káwọ́ sókè pé wọn ò tẹ̀lé Gani ní èní lẹ́kìtì wa mí báyìí, pé torí kíni ohun tí àwọn búra fún gangan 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 ní Sunday Igboho ṣe ń ṣe. Ẹ jọ̀ọ́ o, Gani sick o, àtàwọn tó ń tẹ̀lé lẹ́yìn o, Gani sick gan. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ràn ẹ̀, torí kì í burúburú kó má kéèyàn kan mọ́ èèyàn. Bẹ́ẹ̀ ni kì í burúburú kó má lẹ́ni tí ó sì jẹ́ olùkú èèyàn. Gani sick, Gani Adams àtàwọn tó ń tẹ̀lé lẹ́yìn. Ẹ má bínú, ńlá ẹ̀kan ló ń yọ mí lẹ́nu. Ní gbogbo ìgbà tí ọmọ Adéyẹmọ ò sí nílé, ẹ jọ̀ọ́, kí ni ìgbésẹ̀ tó gbé? Wọ́n gbé èèyàn ní Arigidi Àkókó tó lóun tó ń claim pé òun ti wá. Bó ṣe jẹ́ ọmọ Arigidi Àkókó, mo ti play tẹ̀ fún yín. Bàbá ẹ̀ṣá, bàbá bàbá ẹ̀ṣá ṣe má ṣe ń bìkan nìkan tó lè dé Arigidi, kí ọba Arigidi tó gbà sílé. Ìtẹ̀yẹ another day ni. But let us say the reality. Ìgbésẹ̀ wo ló gbé nígbà tí Sunday Igboho ò sí nílé? Ìgbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, mo ní Sunday Igboho sọ wípé ẹ jẹ́ kán fọwọ́ kàn wá. Ìgbà yẹn náà máa mọ̀ bóyá Ààrẹ Ọ̀nà Kakanfò ó wà nípa títí wa bí a kò sí nípa títí wa. But àwa kan mọ̀ pé àgbá òfìfo ni, pé he have nothing to offer the Yorùbá race. Tẹ́ bá gbàgbé, nígbà tó kọ́kọ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní wọ́n ní kó ń gbé OPC lẹ̀, ó ní OPC yẹn ló máa fi dáàbò bo Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ. I told you the OPC of nowadays, OPC ti Gani ni mò ń wí o. Àwọn OPC kan wà o, ẹ má gbàgbé pé OPC New Era wà o, Reform wà o, OPC bàbá Fẹ́mi Fáṣẹ̀hùn wà o, tí wọ́n sì dúró déédéé o. But let us say the reality. Ìlú tẹ́ ẹ bá ti fi àjòjì jẹ́ olórí ẹ̀, ìlú yẹn ò ní tò. Torí Sunday Igboho tẹ́ ẹ̀ ń jáde síta, tẹ́ ẹ̀ ń pè lórúkọ orúkọ, kò rí ti yín rò. It showed that Sunday Igboho was 100% mature than you. Sunday Igboho kàwé lóòótọ́, ṣùgbọ́n ó ka ọgbọ́n orí. Tá a bá bẹ̀rẹ̀ sí ń gbé àwọn ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tí Sunday Igboho sọ, tí Gani Adams sọ, àwa wo talẹ́lẹ́ afẹnujáwáyà nínú ẹ̀yin méjèèjì? Ta ló sọ̀rọ̀ tó wà reasonable? Ṣé ẹni tó sọ wípé ẹ fún wa lóṣù 6 tó ń pò yìí, ó máa wálẹ̀, ó máa wálẹ̀, ó máa wálẹ̀, kéèyàn kan máa fi ra ìwé ààrẹ, ààrẹ bo, ààrẹ mùmú wo? Ṣé ààrẹ tọ̀yọ́ tẹni tó fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tí agbára ẹ̀ ò dé Èkìtì, tí ò dé Oǹdó, tí ò dé Ọ̀ṣun? What are you saying? Everybody should talk to this boy. He's a betrayer. He has already betrayed our fathers.
Tó bá jẹ́ pé ènìyàn òkú rẹ̀yìn ni, bàbá Frederick Fáṣẹ̀hùn á máa jẹ̀ka nísìnyí pé àwọn kan dẹ̀ sọ fún ìgbà yẹn kó má mú ọmọ yìí as a youth leader. Bàbá Dr. Frederick Fáṣẹ̀hùn, the founder of OPC, á máa jẹ̀ka lọ́wọ́ ni pé ah, wọ́n dẹ̀ kí n nílò pé kó má lu ọmọ yìí o, kó má lu ọmọ yìí as a youth leader. Tó ń bá tí bàbá yẹn bá mọ̀ pé ó máa fọ̀bẹ́ èyìn jẹ́ oníṣu ni, pé the good vision táwọn bàbá yẹn ní sí ìran Yorùbá kó máa destroy ni. Mo ń sọ, mo tún ń tún sọ, tó bá jẹ́ standard the vision mission tí wọ́n fi dá OPC lẹ̀ náà ìwà lórí ẹ̀ lénìí for good 33 years ago, ṣé bí Fúlàní ṣe ń ṣe wá yìí, ṣé wọ́n máa lórí ọ̀fẹ́ àti ṣe wá ni? Ṣé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò àròjinlẹ̀ deep pé àwọn Fúlàní rán Gani sí àárín wa ni to destroy the plan of our fathers, kó lè máa weak agbára wọn, kó lè máa weak agbára wọn, so they won't be able to attack them. But nígbà tẹ́rí pé Sunday Igboho jáde síta, wọ́n máa sọ pé iṣẹ́ tá a fún ẹ rèé, ó dẹ̀ ń wo ọmọdé níran every blessed day. Bẹ́ẹ̀nikẹ́ni bá pèrè ẹ̀ lólórí ogun ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀nikẹ́ni bá pèrè ẹ̀ ní ológun tó bá lóun alágbára nílẹ̀ Yorùbá, abẹ́ ààrẹ ló wà. Abẹ́ ààrẹ ò fowó kò ní dá fún ẹ fún statement yẹn, Gani àtàwọn tó tẹ̀lé lẹ́yìn. Are you mad? Are you stupid? Tó dẹ̀ ń gbé Yorùbá ń ṣeré lọ́wọ́, tọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń tẹ̀lé yín lẹ́yìn. Ẹni tó ń bú, ẹni tó sọ wípé ayakìlà ni, ẹni tó sọ wípé owó olóṣèlú ló ń wá o, kí ni ìwọ ń wá kiri? 6 billion àti owó empowerment tí Gani ẹ̀ tí Jonathan fún ẹ, kì í ṣe owó olóṣèlú àbí Jonathan ṣe olóṣèlú? You are mad. Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu wèrè. Màá fojú ẹ̀ wọ̀nyí kẹ́ ẹ lè mọ̀ pé ẹ ṣáà dá ọmọkùnrin mọ̀, ẹ ṣáà dá mọ̀ lára àwọn dog la, àwọn bastard, àwọn tó sick lọ́pọlọ tí Gani ń lò ní, àwọn tí ayé ò yẹ, tí wọ́n ti gba kádàrá wọn, tí Gani ti bà ayé wọn jẹ́, tó ti sọ wọ́n di security ṣígẹ́ẹ̀tì ṣígẹ́ẹ̀tì. Àwọn tó darapọ̀ lénìí that they call me, àwọn kan ní kí n má lọ pé kí n trap Gani ni. Gani wo láwọn tí mò ń wò yìí lẹ́ẹ̀kìtì tá a jọ wà yìí, Gani awádẹ trap fún mi. Bí wọ́n pé wá wọn ní pé lọ tẹnukọ́ lẹ́kìtì wa yìí, ọmọ tápà wa dẹ trap lọ́mọ onílé. Tí àwọn ọ̀dọ́ bá káwọ́ gbéra gan, àwọn kábíyèsí wa sọ wípé kélé gbé wọn. Wọ́n wá sọ wípé nítorí ẹ̀ búra fún OPC nígbà yẹn lọ́hùn ni. Ẹgbọ́n bàbá tó sọ̀rọ̀ ń jọ wọn àná tó ní ká má gbowó olóṣèlú o, ẹ gbọ́dọ̀ gbowó lọ́wọ́ olóṣèlú o, tó padà lọ gba 35 million naira. Who is content creator between Sunday Igboho àti Gani? Sunday Igboho lọ sí Ṣakílẹ̀ ni. Ẹ̀yin bàbá wa, ẹ support wa o. Ẹ ti ṣe títí yín, àwa ọmọ, àwa ọ̀dọ́ ready o. He give Fulani 2 hours. Pápápá Fúlàní bẹ̀rẹ̀ sí ń tọ́ ara. Ẹni kí Gani lọ ṣe títí ẹ̀. Content creator, okay, we accept content creator ní Chief Sunday Igboho. Kí ló dé tóun ò ṣe tó táwọn ò ṣe content títí wọn káyé tiẹ̀ rí, káwá wo ẹni tó máa dùn? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń ṣe content creator. Ẹ wo content mi, ẹ wò pé eléyìí, àwọn eléyìí ìbẹ̀lẹ̀ tí máa wò mí, ẹ máa tú wò tú wò. Ẹ gbọ́dọ̀ wèrè, ẹ gbọ́dọ̀ lẹ́nu wèrè.
Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ kálẹ́. Yá, ọ̀rọ̀ mi lákòókò yìí, ó dá lórí content creator tó ń pèrè ní Sunday Ehoro, Sunday Igboho. Ẹ jọ.
Jọ ṣe rí lórí ọ̀rọ̀ insecurity, lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó kájú ẹ̀, kò sẹ́ni tó lè ṣe é bí Ìbà Gani Adams.
Ṣe Ṣe ẹ ráwọn wèrè?
15th Ààrẹ Ọ̀nà Kakanfò.
Do you see mad people? Insecurity in Yorùbá land, kò sẹ́ni tó kájú ẹ̀ bí Ìbà Gani Adams. Oòduà, ẹ̀ ní kúre. Níbo lẹ wà ní 2022? Níbo lẹ wà ní 2023? Níbo lẹ wà ní 2024? Ọ̀gá yín sọ pé òun kọ lẹ́tà, òun kọ lẹ́tà. Níbo lẹ wà? Why are you deceiving people? Tí Gani bá kájọ, ìgbésẹ̀ wo ló ti gbé? Iṣẹ́ wo ló ti ṣe tí Yorùbá lè sọ pé lóòótọ́ ọmọkùnrin kájú ẹ̀?
Kakanfò of Yorùbá land. Ẹ má jẹ́ ká dènà pẹ̀lú bàbá yìí kájú ẹ̀. Ó tó gbangba sùn lọ́yẹ́. Ṣùgbọ́n ṣe ní lánàá ipa àwọn lọ́balọ́ba wa nítorí ọ̀rọ̀ òṣèlú.
Ẹ má bínú, àwọn kọ̀ tó ń wọlé ni. Ó lóun ló kájú ẹ̀. Ó láwọn kábíyèsí wa, it is because àwọn kábíyèsí yé mọ̀ pé ọmọ àlè eléyìí ń ṣọmọ wa. Àwọn kábíyèsí, ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ máa ń rùn ṣá, ẹ̀jẹ̀ máa ń rùn, ẹ̀jẹ̀ ló rùn ká àwọn kábíyèsí yẹ pé eléyìí tá a bá wádìí ẹ̀ dáadáa, kì í ṣọmọ ọkọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kábíyèsí yẹn dẹ́ mọ̀ tán bí ìran Gani ṣe wọlé Yorùbá. Ìkejì, they see him as a somebody tó kún fún ìgbéraga, tó kún fún ìgbéraga. Ìgbéraga dẹ̀ ní ìgbéra ṣánlẹ̀. Ìgbéraga máa ń sọ̀yàn di yẹpẹrẹ ni. Ṣó gbọ́ mi? Ẹja máa gbọ́rọ̀, ẹja máa gbọ́rọ̀ àpọ̀dà.
Àwọn gómìnà ilẹ̀ Yorùbá káàkiri káàkiri, àwọn náà nítorí party politics, wọn ò ṣojúṣe wọn. Àmọ́ ẹ pé gbogbo ẹ̀ ó náwó kan àbòsí nínú, ó ní ọwọ́ àwọn alágbára kan lẹ̀ Yorùbá nílùú Nàìjíríà àti nínú olóṣèlú tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ò ní yé sọ.
Ṣé bó sọ wípé àwọn aláwọn yẹn mọ̀ pé ọmọ ìrankíran ni Gani, pé Gani was not a Yorùbá. Ṣé ẹ gbọ́ mi? Ọmọ àtọ̀húnrìn wá ní ilé bàbá ọmọ lọmọ ń ṣe. Wọ́n dẹ̀ mọ̀ pé kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń gbàbọ̀dè fún ìran Yorùbá lénìí. And the majority of them, they know the story of OPC, the way Gani betrayed Baba to hijack here. They know the trouble that Gani caused to the Yoruba land during the OPC fashion. Ẹ bá rántí, ní ìjẹta mo ṣe program kan lọ́wọ́, obìnrin kan gbé Gani, ọkùnrin kan ó ń kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, ó gbé Gani ṣépè ni. Ẹ̀já gbẹ máa gbọ́ lọ. Ẹ̀wọ̀n tí wọn ò bá dárúkọ Sunday Igboho, èèyàn ò ní wò wọ́n. Ṣùgbọ́n gbogbo bí Sunday Igboho ṣe lọ sí Ìgbòho, from there tó lọ sí Ìgbẹ́tì, from Ìgbẹ́tì to Ṣakí, ẹ gbọ́ kí Sunday Igboho dárúkọ Gani Adams? Àlàyé yín ti rún, ẹ ti jọ wọ́n flag the program. Oh my God! Ẹ wá máa oh, ẹ lọ wo orí Facebook mi sà máa kẹ́ wá wọn àwọn ọ̀dọ́ tó jáde síta lénìí. They embrace me pé nínú ìrú ẹkùn yẹsà, pé gbogbo ohun tó fi ń wádìí èèyàn, kí n lọ fi wádìí wọn, tó bá jẹ́ pé èèyàn kan rán wọn wá ni. Àwọn yẹn wá ń sọ fún wa pé ayé wọn gan ti ń bàjẹ́ mọ́lé, pé ọmọkùnrin ti gbé embargo burúkú lé wọn lọ́wọ́ tí ò jẹ́ táwọn gan ò fẹ́ wúlò fún ara wọn mọ́.
Wọ́n ní they will submit all their name or ibi tí mo bá mọ̀ pé mo lè mú wọn lọ, bóyá ìbúra náà or ìwádìí pé they are ready to work for their father's land. Wọ́n ní sà, àwọn kì í ṣe pé àwọn fẹ́ mọ Sunday Igboho, but they want to be part of this winning team to flush these people out of their father's land. Wọ́n ní but OPC Gani nìyẹn, mọ̀ pé mi àti Gani ò gree. Wọ́n ní bàbá Èkìtì, àwa join OPC. Lára wọn sọ pé they don't know the beginning of OPC, but nígbà tó join OPC ní fashion dé. Ẹ̀sùn tó ń dẹ̀ fi kan bàbá Fẹ́dí Fáṣẹ̀hùn gbà yẹn lọ́nà àwọn fi tẹ̀lé Gani láì mọ̀ pé wọ́n rope bàbá yẹn ni. Wọ́n ṣe sọ fún mi nìyẹn tí wọ́n rope bàbá yẹn ni, pé nígbà táṣírí ẹ̀ ti wá tú, tó máa wá sékìtì bíwá yìí, tó bá ti béèrè owó, tí wọ́n bá ti fún lówó, èpè ló máa kó bọ́, ló máa kó, ló máa kì mọ́lẹ̀ na. Àwọn wá rí ẹni tó dìde tó jẹ́ pé ohun táwọn nífẹ̀ẹ́ sí, káwọn lè ní ìsinmi, kọjọ́ alẹ́ wọn, ọjọ́ alẹ́ wọn lè ní ìsinmi, àwọn ò ní tẹ̀lé. Ẹ lọ wo àwọn fídíò yẹn. Màmá wa kan tí mo ní ó ṣe sticker fún wa, màmá mi Àdùkẹ́ Ìlọrí, èní la gba sticker yẹn. Bí wọ́n ṣe ṣí boot báyìí, ẹ wá wo àgbàlagbà, ẹ jẹ́ fún mi lẹ́yọ kan, ẹ jẹ́ fún mi ní méjì, ẹ jẹ́ sticker more than 1,000, ó dẹ̀ fẹ́ tán. They are ready. Àní Gani ti tí ó ti tẹ́, ó ti jọba. Òun ló fi jẹ́ pé ọ̀rọ̀ Sunday Igboho náà fi ń sẹ́nu lójoojúmọ́, because they no see the solution to their problem. Ẹ mọ̀ ohun tí ò jẹ́ kọ́ ènìyàn máa rí solution sí problem ẹ̀. Ẹni tó rí ń fọ́ tó lọ ń lo oògùn inú rírun, ṣé ẹ mọ̀ pé tí ò bá múra, orí fífọ́ yẹn ló máa pa? Ẹni tí ẹsẹ̀ ń dùn tó rí pé egbò wà lẹ́sẹ̀ òun, tó yẹ kó gbé ẹsẹ̀ yẹn lọ sí hospital kan fọ́, kan bá fọ oògùn sí, tó lọ ń lo oògùn orí fífọ́, tí ò bá múra, wọn máa gé ẹsẹ̀ yẹn gbẹ̀yìn ni. Gani ò mọ ogun tó ń ja òun, pé ogun tó ń ja òun kì í ṣe Sunday Igboho. Òun fún ara òun lòun fogun ja ara òun, torí Sunday Igboho ò rí títí ẹ̀rù. Sunday Igboho ò rí títí ẹ̀rù. Wọ́n ń da àwọn ajá, àwọn ẹlẹ́dẹ̀ síta. Nínú ẹ̀yin àti Sunday Igboho, ta ló fẹ́ bà Yorùbá jẹ́? Sunday Igboho did not hijack Ìrù Ẹkùn for anywhere. Àwọn bàbá wa, àwọn ọba wa, àwọn ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá olóòlè ṣe security ilẹ̀ Yorùbá níbẹ̀ ní lọ dá ẹgbẹ́ kan lẹ̀ tí ìṣọ̀rọ̀ ẹni tí ìṣọ̀rọ̀ àná. Before Baba Bola Ahmed Tinubu became a president ni wọ́n ti process Ìrù Ẹkùn tí wọ́n fọ́ ojú ìjọba àná kó má bàa mọ̀ pé it's from Sunday Igboho, kí bàbá wa Bọ́lá Ahmed tó wá approve ẹ̀ lẹ́nìí. Rumour táwọn aláwọn kan ń gbé káàkiri lára àwọn tó tẹ̀lé ni wọ́n ní nígbà tó dé meeting wọn, wọ́n sọ pé ẹ wo ẹgbẹ́jọ́ yìí o, ṣé ẹ rí Ìrù Ẹkùn tí Sunday Igboho jẹ́ kẹ́ni wọ́n ti approve ẹ̀, ìjọba approve ẹ̀ láláì. Àní ìrònú ìkòkò ní ọ̀pájá, ìrònú Sunday Igboho ló máa pa Gani àti gbogbo àwọn wọ́nranwọ̀nran yìí, àwọn wọ́nranwọ̀nran yìí. Ṣé ẹ ń rí àwọn wọ́nranwọ̀nran yìí? Ìrònú Sunday Igboho ló máa pa wọ́n. Ìrù Ẹkùn was authentically, originally approved by President Bola Ahmed Tinubu government to flush the terrorists out of the Yoruba land. Ẹ rà àwọn ọlọ́pàá tó ń tẹ̀lé Sunday Igboho ni. Ṣé pé Sunday Igboho ń dá nìkan ló ń dáwọ́ gbó ni? Fíìmù tí Sunday Igboho yà lánàá, ẹ rí irinṣẹ́ tó fi yà ni. Content tí Sunday Igboho ṣe lánàá, nígbà tí mo dẹ̀ wo kíní yẹn ló báyìí tí mo wọ, ó dẹ̀ dojú òfurufú, ó dẹ̀ parẹ́. Mo wá rí i pé content lè máa kí ara tó ń dùn wọ́n nìyẹn. The Yoruba people has already know the original and fake. The Yoruba people has already know that Sunday Adeniyi Adeyemo, ẹ̀jẹ̀ Yorùbá ń rùn lára ẹ̀, ẹ̀jẹ̀ original ń rùn lára ẹ̀.
They are now know that Gani Adams, ẹ̀jẹ̀ Tápà ló ń rùn lára, is a fake. Ẹ má gbàgbé àlá tí mo ní mo láǹgbà ẹ lọ, tí mo ní mo rí ọba Lámìdí Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ tàná, tí bàbá yẹn tó fi kà sẹ́nu pé òun kábàámọ̀ pé òun fi Gani jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Bàbá yẹn wá ń darúkọ àwọn tó wà nídìí ẹ̀, àwọn bíi Jonathan. Ṣe mọ̀ pé àjòjì á máa bàlújẹ́ ni? Àjòjì, their own is to destroy another person's town, ṣùgbọ́n ọmọ onílùú ni ò ní jẹ́ kí ìlú òun wó. You are a fake and a failure. Olórin kan ní ìgbé lẹ́nu fẹ́ńdọ̀, àbí ẹ máa lórí ọ̀rọ̀ Sunday Igboho, ẹ máa kékú ni, ẹ máa gbọ́rọ̀ wèrè lọ.
Àwọn ò ní yé dákẹ́.
Àwọn ò ní yé dákẹ́. Ṣe gbọ́ mi? Ṣe ni kó ti ń sì sọ? Àwa ò ní yé wí ló yẹ kó sọ o. Ó ní àwa ò ní yé dákẹ́. Ó ti ń sì sọ torí pé ọ̀rọ̀ Sunday Igboho ó ti kó ìdààmú sínú ayé gbogbo wọn.
Gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀ mí pé OPC lèmi, led by Ìbà Gani Adams.
Lóògùn ojo.
Àwọn ò ní yé máa fún yín ní fact. Ó dá nǹkan tí mo wá fẹ́ sọ fún yín lákòókò yìí ni wípé lórí ọ̀rọ̀ insecurity, Nigerian Police Force, wọ́n kájú ẹ̀. Ọ̀tẹ̀ wo bó ṣe wà handicapped. Institution kan wà ní Nigerian Police Force tí wọ́n ń pè ní MOPOS.
Ee, mopo.
Àwọn adigbolujà, tí ìjọba àpapọ̀ bá fún wọn ní agbára tó yẹ kó fún wọn, irú tí Ìbà Gani Adams ń béèrè, wọn aṣojú iṣẹ́ yẹn tójú òṣùwọ̀n. Bẹ́ẹ̀ náà ní Nigerian Army. In West Africa, no, West Africa kí ní, in Africa as a whole, Nigerian Army is one of the best in Africa and is one of the best in the world.
Ìrònú ìkòkò ni ó pajá. Ọlọ́run, Ọlọ́run ò dẹ̀ ó the spirit, the inspiration of orin ó dẹ̀ fún mi, kó fún mi, mo bẹ̀bẹ̀ fún ni kó jẹ́ kó orin kíkọ máa rọ̀ mí lọ́rùn. Orin a máa gbé mi nínú, ṣùgbọ́n mi ò máa gbé kalẹ̀ orí. A máa ṣe bí pé kí n kọrin ọ̀tẹ̀, ó dẹ̀ ń bẹ níkùn mi, bọ̀tà àti gbé jáde rọ̀ mí lọ́rùn. Ṣé mi ò ní lọ kọ́ṣẹ́ báyìí? Ẹ́n, ṣé ẹ gbọ́rọ̀? Ṣé ẹ gbọ́rọ̀? Ìbà Gani Adams ló kájú insecurity. Ó ti wá kò lórí Ìbà Gani Adams, ó ti di Nigeria Police, Nigeria Army. Ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ ogun bíi 5 million, òfò lẹ máa ṣe, òfò. You are useless man, and I pity your wife and pity your children tọ́ndẹ̀ ń wò ẹ́ níran. Ẹ̀yin family ọmọkùnrin yìí, ṣó dìgbà tí Gani bá ba yé ẹ̀jẹ̀ tán? Tẹ́ ẹ̀ rí kankan mú lára ẹ̀, ṣó dìgbà tí Gani bá ba yé ẹ̀jẹ̀ tán? Ṣé ọ̀rọ̀ ló ń sọ nígboro ẹnu? Àwọn, we have more than four obas in Ekiti here tó jẹ́ pípé ní rank mopo, wọ́n dé top rank. Mi ò ní dárúkọ wọn. Ní top top rank of mopo Dìgbòlùjà, they are 100 hundred k 2 billion support of Ìrù Ẹkùn, but that is the best solution. We have retired general army officers àtàwọn tó wà correct that they say that that is the only option, pé aráàlú ló mẹsẹ̀, ló mọ ibi téèyàn lè gbà wọlé, téèyàn lè gbà jáde. Aráàlú ló mọ ibi tán lè gbà wọlé, tán máa gba bíbà wọlé, wọ́n mọ ibi tán máa jáde sí. Ní wèrè kí wá jáde síta tó wọ́n tutù kùtù. Ṣé ẹ rí i pé wọ́n ti wà confused? Ṣé ẹ rí i pé wọn ò get ara? Ẹ bá mi pín program yìí o. Ṣé family Gani ni yín ni? Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jẹ́ family àwọn eléré ibú. Ẹ bá mi pín program yìí, ẹ bá mi pín, ẹ bá mi pín.
Bó lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ táwọn sọ táwọn pé Àwọn alágbára kan wà lórí ọ̀rọ̀ insecurity, wọn ò fún wọn ní àṣẹ láti operate bó ṣe yẹ kó operate. Nigeria military tó ń bá kojú àwọn agbésùnmọ̀mí under one week, bó ṣe yẹ kó jàjà yẹn, bí bàbá Tinubu ṣe sọ pé tí wọn bá tètè gbé àwọn agbésùnmọ̀mí, ò bá tètè gbé sọ àgbéjọmọ wọn sí, wọn máa fẹ́ full force of the state. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe wà láti tẹ́lẹ̀ ni, wọn bí aláya kidnappers kan àbí àwọn terrorists kan láti ṣe ọṣẹ́ nílẹ̀ Yorùbá. Ìyẹn náà tún wà bẹ́ẹ̀. Nigerian DSS, wọ́n kojú òṣùwọ̀n láti kojú kínní. Nigerian Air Force, Nigerian Navy,
This man is totally confused.
Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ yẹn.
Totally confused.
Ṣé nǹkan tí mo wá ń fi tara yín sọ̀rọ̀ ni wípé ó ṣe wá jẹ́ pé individual kan tí ò ní áńkàlì, tí ò ní ọpọlọ rí, ìyẹn Sunday Igboho, lè wá fẹ́ gbé o ọ̀rọ̀ security lẹ́yọ̀. Ẹ̀ lè mọ̀ pé content creator ni bọ̀bọ̀ yìí. Irú àwọn alágbára tó wà ní ọwọ́ Ìbà Gani Adams.
Ṣé ẹ mọ bàbá Àgbákò, bàbá tó ṣe lọ láìpẹ́ yìí? Ṣé ẹ mọ àwọn fíìmù tó wá ṣe ń gbà yẹn, nígbà tí inú bàbá bá dùn dáadáa, tó bá bẹ̀rẹ̀? Mo rẹ́rìn bí Àgbákò. Àgbákò ti ṣe àwọn eléyìí. They are totally confused. They are what? Totally confused. Ìlara ni, ìlara ló ń ṣe wọ́n. Jealousy, jealousy. Some people, the OPC are jealous, they are jealous Sunday Igboho. Ẹ mọ̀ pọ́lọ́run lẹ́ ń jealous lára ẹ̀ṣà. Àní kẹ́ ẹ jáde síta, kẹ́ ẹ ṣe content títí yín. Àwọn ọmọ Yorùbá ní content tí Sunday Igboho ń fún wọn, ó ń dùn mọ́ wa gangan ni, ó ń dùn mọ́ wa gangan gangan ni. Pé ẹ sọ fún bàbá Gani, bàbá yín, kóun náà ṣe content títí ẹ̀. Bó ṣe wá jẹ́ Sunday Igboho nìkan náà wá fẹ́ gbé fún. Mo ti sọ, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. They want to know ìdí abájọ o, because they no know ìdí abájọ ló fọ́ Gani lórí àtàwọn ọmọ ẹ̀. Wọn ò lè rí ìdí abájọ òwe. Ẹ ti ya wèrè. Ṣó gbọ́ mi? Ẹ ti ya wèrè. Mo ṣe gbòòsà fún gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà, mo ṣe gbòòsà fún gbogbo àwọn vigilante, àwọn ọ̀tà tí wọ́n rorí wọn pé ọmọ ọkọ làwọn, àwọn ò ní bá dìgbòlugi ọmọ ṣe papọ̀, pé eléyìí kì í ṣojúlówó ọmọ Yorùbá, eléyìí fẹ́ máa ṣílẹ̀kùn fólè ni, kó máa dógun ja ilẹ̀ Yorùbá. Ṣé ẹ̀ ń rí wọn? Àní ìrònú Sunday Igboho ló máa pa wọ́n. Wàláì wàláì tàláì súnmọ́bìláì làsílà wà. Gbìrìgbìrì, ẹ jẹ́ á gbọ́ content creator Sunday Igboho, the best content creator of this year 2026. Àní tẹ bá gbé dáadáa wá, ẹ máa gba dáadáa. Tẹ bá gbé wèrè wá, ó possible kẹ́ fi wèrè gbá. Ẹ tẹ máa fi wèrè gbá ni. Gbogbo ẹ̀yin ọmọ OPC rádaràda yìí, ẹ̀yin ọmọ Gani, ẹ̀gbọ́n ni lóògùn ọ̀fẹ́ o. What is your achievement? Tó bá rí i pé èèyàn kan fẹ́ máa gba, torí ní content creator tó kọ́kọ́ ṣe oní Sunday Igboho, òun nìkan ló fẹ́ máa gba glory, òun nìkan ló fẹ́ máa gba glory. Kò sẹ́ni tó jáde tí Sunday Igboho mú lọ́wọ́ dání. Bí Gani náà bá gbéra, tó bá lọ sí Arigidi Àkókó, tó wọnú igbó lọ ńbẹ, igbó reserve wà ńbẹ, Fúlàní ń yọ wọ́n lẹ́nu ńbẹ, Sunday Igboho ò mú lọ́wọ́ dání. Ayé yín ti rún, di ayé yín ìsúnrùn.
Ogun lọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Wọn ò dẹ̀ sọ pé àwọn fẹ́ dá ṣe kí ni bí Ìgbòho ṣe àjẹ́ kí ẹ̀.
Ó ṣe ṣe content creator, wọ́n sọ pé àwọn fẹ́ bá àwọn security agencies ní ilẹ̀ Nàìjíríà ṣiṣẹ́ láti complement effort.
Ah, Leo, Let me tell you one thing. Let me tell you one thing. Sunday Igboho, Sunday Igboho, ojú kòkòrò dá ojú kòkòrò lọ́dọ̀ Olódùmarè sẹ́. Ògo yìí pọ̀. Ọmọdé ń fẹ́, àgbà ń fẹ́, ọkùnrin ń fẹ́, obìnrin ń fẹ́, oyún inú ń fẹ́, arúgbó gan sọ wípé tó bá possible, òun fẹ́ bímọ fún Sunday Igboho. Oh my God, ẹ ti yá wèrè. Oh, ẹ ti yá wèrè.
Ogun lọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni.
Hey.
Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, wọn ò dẹ̀ sọ pé àwọn fẹ́ dá ṣe kíní bí Ìgbòho ṣe àjẹ́ kí ẹ̀ ó ṣe ṣe content creator, wọ́n sọ pé àwọn fẹ́ bá àwọn security agencies ní ilẹ̀ Nàìjíríà ṣiṣẹ́ láti complement.
Definitely you don't have eyes. Ta ló kọrin yẹn? Ó ní ẹni tó bá lójú kó fi ríran. You don't have eyes. A dẹ̀ ti sọ fún yín pé kẹ́ ẹ gbà, ẹ̀yin lẹ fẹ́ gbà. Ẹ rí àwọn ọlọ́pàá pẹ̀lú Sunday Igboho. Ṣé kí n tún gbé fídíò tí àwọn àmì tẹ́jọ wọnú igbó Old Ọ̀yọ́ Park, àbí ọ́fíìsì, àbí picture àwọn DSS? DSS sef don't want to associate themselves with Gani.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.